Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. That is that about that. Boxing Day, ta la fẹ́ bájà lónìí? Ta la fẹ́ bájà náà? Ta la máa drag lónìí? You, ẹ bá mi jà. Ká drag Wùnmí bẹ́ẹ̀, ká tó drag Wùnmí, ọ̀rọ̀ àwọn Oríyọmí yìí, à ń pè láwòrò, à ń pè lọ́wọ́ ẹ̀, ó ń lárónú o. Ọ̀rọ̀ àwọn Oríyọmí pẹ̀lú Princess Queen of Queen Naomi, ọ̀rọ̀ wọn ti ń láró nínú o. À ń pè lọ́wọ́ ẹ̀, ó ti ń láró nú o. Ó dà pé ọwọ́ ti ń kan ọwọ́, ẹsẹ̀ ti ń kẹsẹ̀. Ikú tó dẹ̀ ń polédè ẹni, òwe ló ń pa fún yàn. Èmi àti Yọmi, èmi àti Oríyọmí, àjọṣe justice for Mohbad ni. Tọ́ba bá bìbá iyọ àjọ ẹ̀mú ní justice for Mohbad, justice for Timothy Adégòkè. Tọ́ba lọ bá bìbá iyọ sí, according to àwọn nǹkan tí mò ń gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, hùẹ̀ hùẹ̀, hẹ̀hùn hẹ̀hùn, nǹkan tí mò ń gbọ́ àlẹ́jì ni o, wípé bóyá wọ́n fẹ́ lo ẹsẹ̀ ìgbà tó rán orí Adédoyin lẹ́wọ̀n, bóyá wọ́n jáde sí àwọn many things, àwọn fídíò kan tí ò tiẹ̀ ṣe máa gbọ́. Mò ń gbọ́ àwọn fídíò yẹn. Ọ̀rọ̀ wọn ti ń láró nínú báyìí o. Ó ti ń láró nínú. Kí la fẹ́ ṣe sí? Ìyá Naomi wá ké síta, ó pariwo síta. Ìkúnlẹ̀ abiyamọ ṣe yín o. Mi mọ nǹkan tá mi mọ ní tá fẹ́ kọ sí gbẹ̀dùmọ́ báyìí o. Mi mọ ní tá fẹ́ kọ sí gbẹ̀dùmọ́ báyìí. Wùnmí, Wùnmí, ṣó fẹ́ sọ pé gbogbo nǹkan tí ìyá Mohbad, bàbá Mohbad ń sọ, ìṣerọ́ ni? Ṣó mọ̀ pé èmi gan bi àǹtí mi wípé báwo lẹ̀ jẹ́ ṣe pọ̀ báyìí, báwo lẹ̀ jẹ́ ṣe pọ̀ báyìí? Ẹ Wùnmí, Wùnmí, tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, wàá rí i. Àwọn abiyamọ lélẹ́yìí.
Gbogbo bí láti lọ káàkiri láti lọ ṣèrànlọ́wọ́ fáwọn ọmọdé àtàrúgbó àtàlábòyún àtúwà sí Ìbàdàn ẹgbẹ̀bí o, orí mi o. Gbogbo èyí tó mọ yín ṣaláìsí, mo bàbá yín kẹ́dùn o, kí má ṣe rọkàn wá lélẹ́yìí, kì í ṣe rọkàn wá lélẹ́yìí. Ẹgbẹ́ mi, ẹ má jẹ́ kó bá yẹ mi jẹ́ lọ́sọ̀ gbọ́ngàn, ẹ má má jẹ́ kó dùn náà ní sẹ́gbẹ́.
Ó ga ọ.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Gbogbo àgbáyé, ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ jẹ́ kó bá mi tú náà mi sílẹ̀, ẹ jẹ́ kó bá mi tó bá mi sílẹ̀. Ọ̀rẹ́ làwọn ṣe kò mọ kankan. She's very very innocent. Naomi is very very innocent o. Ẹ gbà mí, ìjọba, ẹ gbà mí, gbogbo ayé, ẹ gbà mí. Ẹ bá mi tú náà mi sílẹ̀, ẹ bá mi tó ọmọ yìí sílẹ̀ o. Kò mọ kankan, kò mọ kankan. Àánú ló wá ṣe, àánú ló wá ṣe.
Àánú ló wá ṣe.
Àjọjọ wá ní program tí ì bẹ̀rẹ̀, aago 10 ló ń bẹ̀rẹ̀. Aago àti ní previous day làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í dé sórí field. Àtà 6:30 wọ́n ti ń tẹra wọn pa. Kò sí níbẹ̀, kò sí níbẹ̀. Ẹ̀jẹ̀ ìṣàánú fún mi,
Ẹ jọ, ṣé ọwọ́ ti kanwọ́ ni àbí ẹsẹ̀ ti kan ẹsẹ̀ lọ́rọ̀ odindi olórí Naomi náà tiẹ̀ downgrade ẹ̀? Wọ́n downgrade ẹ̀ to the level of 0%. Wọ́n downgrade ẹ̀ gan, because tí ó bá jẹ́ pé wọ́n downgrade ẹ̀ ni, kí ni kò kì í ṣe pé òun ló lọ yìnbọn níbẹ̀, kì í pé bóyá oúnjẹ tó fún ọ níbẹ̀ ló pa àwọn èèyàn. Program tí ìbẹ̀rẹ̀, wọ́n á tiẹ̀ sì fi ó sọ sí ni lẹ́nu, ó bùyọ̀ sí. Ẹ máa bọ̀ lókè kẹjẹ́ ká jọ yanjú ẹ̀. Ṣé ọwọ́ ti kan ọwọ́ ni àbí ẹsẹ̀ ti kan ẹsẹ̀? Ṣé ọwọ́ ti kan ọwọ́ ni? Because according to rùnrẹ̀rùnrẹ̀ tí mò ń gbọ́, wọ́n ní ṣe ló dà pé ọwọ́ ti kan ọwọ́, ẹsẹ̀ ti kan ẹsẹ̀. Wọ́n ń lo ọwọ́ agbára fún Oríyọmí, àwọn kan ní wọ́n ń lo ọwọ́ agbára fún olórí Naomi. Ṣé ọwọ́ ti kan ọwọ́ ni? Àwọn kan ní Adédoyin, case Adédoyin tó ṣe igbá kan whereas àjọṣe ni. Mi ò ní deny, mi ní deny, mi ní deny, àjọṣe ni, àjọ wà ń bẹ̀ ni, àjọra ń dú ẹ ni. Ṣé ọwọ́ ti kan ọwọ́ ni? Ṣé ẹsẹ̀ ti kan ẹsẹ̀ ni? Ọ̀rọ̀ wọn ṣe já sí báyìí? Because tí wọ́n tiẹ̀ wo ọlá oore ọjọ́ kan tó jẹ́ pé ọlọ́mọ ẹ̀ka ṣoore ṣe nílẹ̀ Nàìjíríà wa yìí, tí wọ́n wọlá oore ọjọ́ kan, wọ́n tiẹ̀ wo pé wọ́n fún wọn ní bail, wọ́n fún wọn ní bail wípé òkè wọ́n sá lọ tó máa ti.
Come inside.
Ẹ jẹ́ bá a mute. Tí ò yẹ kán ti ìgbà tí èpè bóyá wọ́n lè sá lọ, kì í ṣe àwọn tó lè sá lọ, wọ́n dẹ̀ ní kó máa tilé wá sí court. Irú àwọn ìdájọ́ òṣì tó máa ń ṣẹlẹ̀ Nàìjíríà, irú adájọ́ wo leléyìí? Ṣé adájọ́ yẹn ò gbẹ́jọ́ kó tó ní kó lọ remand wọn sí prison ni? Ṣé adájọ́ yẹn ò gbọ́ ẹjọ́ ni? Kò gbọ́ àbí kò gbá láàyè nǹkan tó ń ṣe ni? Irú adájọ́ wo la, irú judiciary wo la ní ní Nàìjíríà yìí náà? Ẹ̀yin adájọ́ tẹ̀lé sentence yàn to death lórí chicken, irú adájọ́ wo ló lè dájọ́ ẹ pé àwọn tí ì ṣe pé bóyá wọ́n lè sá lọ, wọn ò lè sá lọ? Number one, wọn ò ṣe crime suspect. Ṣé crime suspect ni wọ́n? Wọn ò ṣe crime suspect náà. Àwọn ọlọ́kàn dá nǹkan sílẹ̀. Ṣé ẹ wá ti di pé kọ́ lọ rọ́ wọn lẹ́wọ̀n? Irú judiciary wo la ní ẹ̀ náà tí wọ́n tiẹ̀ lo orí ọjọ́ kan, tí wọ́n tiẹ̀ lo irú judiciary wo la ní ẹ̀ náà? Tóyọ̀sí mute. Irú judiciary wo la ní ní Nàìjíríà yìí náà? Adájọ́ adé sọ pé kọ́ máa tilé wá, ìgbà tí yẹ pé àwọn tó lè sá lọ, wọn kì í ṣe àwọn tó lè sá lọ, ẹ wọn kì í ṣe àwọn tó lè sá lọ, wọn lórúkọ, ẹ máa tilé wá o. Wọn ààrẹ wọn sínú àwọn tó pààyàn, wọn dá party lẹ́yìn ò tí become sọ wọ́n di criminal. Ẹ ah, ó ga o. Gùrẹ́sì, Gùrẹ́sì capital lele. Hello, am I audible?
Yeah, Bọ́dá Láti, ẹ káàsán sir.
Bóòní.
Ẹ káàsán.
Gùrẹ́sì kọ́ lélẹ̀.
Bọ́dá sir. Yes, wọ́n nípa àwọn ò tí lè sọ̀rọ̀ pé, but account àwọn táwọn ń lò tẹ́lẹ̀ ò wà available. So wọ́n text mi lórí WhatsApp pé ká gbé àwọn sókè, pé àwọn ò tí lè sọ̀rọ̀, but àwọn lè text, àwọn lè send text, àwọn dẹ̀ lè reply text.
Alright, bó wà ní?
Alright, sir.
Gùrẹ́sì, báwo lára yín o? Bára
Ẹ lè reply in comment section, Gurexi. Ẹ̀hẹ́n, bá tiẹ̀ tí wọ́n á ṣe fẹ́ mọ̀ bóyá àwọn gangan là ń bá sọ̀rọ̀ ní kókó. Maybe I should have asked him to do video call kí n confirm. Kó má yẹ pé èèyàn kan ti lọ hack account wọn.
Ah, because ó yà mí lẹ́nu. Ṣèwádìí ẹ̀ wò.
Alright, sir, I will do that, sir.
Kó àyẹ̀ kan ló fẹ́ fi wá kó wa ní nǹkan lọ ń bí ni. Monslautu. Monslatu.
Ẹ káàárọ̀ bọ̀dá láti Musiliatu Musiliatu.
Musiliatu. Mo try.
Ẹ káàárọ̀, ẹ kú àlàjọ ọdún ọ̀nà àṣọpọ̀ ẹ̀ o.
Àwa ni.
Ọlọ́run dá ọmọdé sí wa láàbọ̀ yóò mọ̀ dá o.
Àmì mà.
Ohun tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ Oríyọmí náà sẹ́. Dàbí pé ọwọ́ ti wọ ọwọ́ náà lọ́rọ̀ wọn o. Ìjọba náà lápadà bẹ̀ kọ́lọ́hún kó síjú àánú wò wọ́n.
Ẹ má bínú, Alhaja Monsurat, ẹ jọ̀ọ́. He just did a video call to me now. Àwọn ni lóòótọ́, àwọn ni, and is àwọn ni ó confirm. Hospital gan-an ṣì wà. So wọ́n show ojú wọn, àwọn ni sir.
Yeah, I know.
All right, sir. Yes, sir.
Ó ti wà okay. Thank you, onílé. Ó yá, Musiliat.
Àwọn ìjọba alákọ̀ọ́ abẹ kí wọ́n ṣíjú àánú wò wá, kán fi àwọn Oríyọmí pẹ̀lú Kú Naomi àti bàbá tán mú, kán fi wọ́n sílẹ̀, kán fi wọ́n sílẹ̀ o, kán wọn láoore tán ti ṣe fún àwọn mẹ̀kúnnù, kán wọn láoore tán ti ṣe fún àwọn opó, kán fi wọ́n sílẹ̀, kán jẹ́ kí
Ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan tó tiẹ̀ máa ń dùn mí jù nílẹ̀ Yorùbá, a kì í máa ń lo
Àwa là dá, àwa Yorùbá là dá.
A kì í ro orí ọjọ́ kan. Ẹ wo adúrú nǹkan tó rí Yọ̀mí ti dánwò, ṣówá ẹ kàn ń fi nǹkan kékeré downgrade ẹ̀ bẹ́ẹ̀ yẹn pé kọ́ lọ remind ẹ̀. Àtàdájọ́ àtọ́níjòyè, a kì í ronú, a kì í ronú orí ọjọ́ kan, orí ọjọ́ kan kan tó lè ba nǹkan jẹ́ báyìí. Nàìjíríà, Yorùbá ò kì í ro orí ọjọ́ kan. Ẹ wo irú èèyàn tí Oríyọmí jẹ́ láwùjọ, ẹ wo irú èèyàn tí Naomi jẹ́ láwùjọ, ẹ wo nǹkan tó fi downgrade wọn tí ò ń ṣe pé bóyá àwọn ọlọ́pàá yàn. I'm not in support of that, but àókù díẹ̀ káàtó.
Ó ṣàánú. Àlàyé bá àwọn ará Ìbàdàn lénìí, ẹ wo orí Facebook, wọ́n jáde, ó ṣàánú wàláì, ṣàánú.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, bra láti.
Oyinkan.
Ẹ akúyèdú ẹ máa ṣọ̀pọ̀ ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ kankan ni nípa
Hold on, Oyin kan, Oyin kan, ẹ hold on.
Ok sà. Ok sà.
Mọ́mí Olúwa.
Mo fẹ́ sọ kankan nípa ọ̀rọ̀ Gùrẹ́sì ni. Gùrẹ́sì account tó wà lókè yìí, old account wọn tó ń lò, wọ́n ti hack ẹ̀. So new account wọn lélẹ́yìí. So wọ́n fẹ́ kí àwọn èèyàn follow new account yìí. Wọ́n ti hack ẹ̀ nígbà tó wà ní hospital bed. So wọ́n wá ní new account náà ṣe open yìí. So wọ́n wá wọ́n need the followers. Meanwhile, èèyàn kan ló bá wọn operate eléyìí. So káwọn èèyàn follow account eléyìí.
All right.
So in case anybody bá dẹ̀ lo old account yẹn, scammers ni wọ́n o. So come beware.
All right.
So reason tí mo ṣe wá nìyẹn.
Yes, ma. Yes, ma. That is confirmed, ma. Confirmed, ni sir. So, and I have confirmed he's the one. This is his new account. Please, family, you can follow him as many as you can, please. Thank you, everybody. And Gracie, Merry Christmas to you, and I wish you quick recovery. Lágbára Ọlọ́run, gbogbo ibi tó kù, Gbogbo ibi tó kù kọ́lọ́run bá wa fi ìwòsàn sí, Ọlọ́run á bá wa fi ìwòsàn sí àgọ́ ara yín lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Merry Christmas once again and quick recovery, sir.
Ẹ̀yin olólùfẹ́ Gùrẹ́sì, ẹ follow Gùrẹ́sì. Gùrẹ́sì ló wà níbí báyìí o. Ah, ó ga ọ, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ẹ̀ ti sú mi torí ẹ̀ àti jà fún Yorùbá àti ṣoore fún Yorùbá, ó lẹ́ ó gbẹgẹ́, ó gbẹgẹ́ gan ni, ó gbẹgẹ́ gidi gan ni. Muslim ọ̀ṣẹ́ ti ṣe tán.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ bọ́lẹ̀ náà.
Alright, ẹ ṣé gan ma. Já bẹ̀rẹ̀ látòkè jàre. Oyin kan, Oyin kan.
Yes sir.
Ó yẹ sọ̀rọ̀.
Nǹkan tí èmi tún fẹ́ mú wá ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún backward ìgbà tí because èmi wò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí àti Prophetess Naomi yìí, wípé ó tún dàbí ẹni pé tá bá ní ọwọ́ agbára, èmi tún rò síbi ibòmí o, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó tún ti ṣẹlẹ̀ ní two other places náà.
Ẹ ó Ẹ ó ṣẹlẹ̀ two other places, wọ́n arrest àwọn yẹn.
Wọ́n arrest àwọn yẹn. Gbọ̀ngàn tẹ́mi kọ́ rí sí tó tún wá tún ṣẹlẹ̀ ní pé
Wọ́n arrest àwọn yẹn.
Wọ́n arrest àwọn yẹn. Gbọ̀ngàn tẹ́mi kọ́ rí sí ló ṣẹlẹ̀
Mọ́tò ṣe the mute.
Ẹ̀hẹ́. So nǹkan tẹ́mi kàn tún rí sí níbẹ̀ ni pé ṣé inú ọdún yìí kọ́ ni Alhaji Oríyọmí tí wọ́n tú kínní àpótí ẹ̀rí? And bébí dẹ̀ ṣe gbọ́ pé ọ̀rọ̀ kínní yẹn kò sí bó ṣe bẹ̀bẹ̀ tó, kínní yẹn sì máa backfire tó bá lọ sí ìjọ ẹ̀mí, kó bá tún jẹ́ pé kínní yẹn ló tún fa gbogbo eléyìí ní ìsìn, because wọ́n bá sọ pé nǹkan tí kíní tí ò bá ṣí kíní yẹn, nǹkan tójú èèyàn ò bá rí, àbí báwo ni mo ṣe, èmi tún fẹ́ bring wa back to it ni o, because kíní yẹn wọ́n ń ṣí ní kérúbù, wọn kì í ṣí, wọn kì í gbé síta, wọn expose ẹ̀, wọn expose ẹ̀ rárá rárá. Èmi tún wá wò pé ká tún wò in spiritual way ni o, èmi tún fi ń wò bẹ́ẹ̀ kan tó lágbára, ká má sọ nǹkan mi, ó ní agbára. Wọn ò tí ì bẹ̀rẹ̀ program tí kinní yẹn fi ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n gba security, àwọn ọlọ́pàá ń deny ní ìsinyìí. Mo dẹ̀ tún gbọ́ ní program kan ní àárọ̀ yìí tí wọ́n sọ pé ọba sọ pé tí Prophetess Naomi bá ti gbà láti padà sí palace, lẹ́nu àwọn máa dá sí ìyẹn. Mo tún gbọ́ ní program kan láàárọ̀ yìí. So,
Eléyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute pills, ẹ bá wa mute. Eléyìí tẹ́ sọ yìí tún ṣe mí ní kàyéfì díẹ̀ o, wípé ọba sọ wípé tí Naomi bá ti gbà láti padà sí palace làwọn máa dá sí. So tí Naomi ò bá gbà láti, ok, ṣé láti love wọ́n tún gbọ́dọ̀ fi condition sí ni? Tí Naomi ò bá ti gbà wípé kóun padà sí palace, that means pé wọn ò ní dá sí. Ojú tó ti mọ ni rí tẹ́lẹ̀ kò ní, ó ti náà wọn ò mọ ni mọ́ bẹ́ẹ̀ yẹn, àbí? Tó lágbára o, ìyẹn lágbára o, ìyẹn lágbára o. Anyway.
Ojú tó ti mọ́ni ni kó má sọ pé òun ò mọ́ni mọ́. Ojú tó ti mọ́ni ni kó má sọ pé òun ò mọ́ni mọ́ o. Ìyàwó mi àtijọ́, akọ mi àtàtà, kó má sọ pé òun mọ̀ mí mọ́. Mo ń gbé onílé.
Yeah, anyway, opinion ti tèmi lórí ọ̀rọ̀ yìí, opinion ti tèmi lórí ọ̀rọ̀ yìí, màá fẹ́ káwọn ìjọba kan tún bọ̀ review ọ̀rọ̀ wọn dáadáa or decision wọn dáadáa láti fi olórí Naomi àti Oríyọmí sí Agodi prison till next year. Kán tún kán review ọ̀rọ̀ yẹn, kán bá wa ṣe àtúnṣe lórí ẹ̀, because tí wọ́n bá ń ṣe báyìí, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà padà kó padà má rí aláàánú. Ṣe rí wọn bá àánú táwọn èèyàn tiẹ̀ tún ń ṣò tá ti sọ wípé yes, Nigerians are beginning to love. Ọlọ́run má jẹ́ kán padà withheld ẹ̀, tó jẹ́ wípé kò sẹ́ni tó máa fẹ́ ṣàánú mọ́ rárá rárá. Àìmọye àwọn olówó ọlọ́lá míì tó jẹ́ pé wọ́n wà tí wọ́n ò ṣàánú rárá, àwọn máa bú wọn wípé wọ́n láwọn, wọ́n láwọn, wọ́n láwọn. One or two things náà ló máa ń lé wọn from being good to people. Now, this is not the first time tí woman yìí máa ṣe kinní. Ẹ sọ wípé ó lo àwọn èèyàn nígbà yẹn. This is not the second time, this is the 10th time, according to 10th time, ẹlẹ́ẹ̀kẹwàá, ẹlẹ́ẹ̀kẹwàá. Gbogbo ìgbà tó ti ń ṣe bọ̀ láti orí ìkíní dórí mẹ́sàn-án, dórí mẹ́sàn-án, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀. You people were praising him, praising her. Ah, ẹ̀ ń gbó, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, Queen Naomi, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Eléyìí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá tí nǹkan kan wá ṣẹlẹ̀ níbẹ̀, lẹ wá hold wọn báyìí wípé wọ́n ṣoògùn owó ni. Wọ́n ṣoògùn owó láti ọdún 10 sẹ́yìn. Yorùbá, Yorùbá, bá ṣe máa ń sáré lo ẹnu wa, bá ṣe máa ń sáré lo ẹnu wa fi pa ara wa, fi ṣera wa léṣe, bá ṣe máa ń sáré lo ẹnu wa fi ní lára wa, ó ní agbára gan o, ó ní agbára. Ọlọ́run dẹ̀ ló máa gbà wá lọ́wọ́ àwọn àsọtán ọ̀rọ̀ tí ò da kan. Ọlọ́run ló máa gbà wá. Ẹ get, àwọn kan ti sáré take decision, wọ́n lò wọ́n ní, wọ́n ṣètùtù ní, wọ́n ṣe kinní ètùtù. How can ètùtù?
Ṣé wọn ò gbẹ́jọ́ ni?
A lady announced that she was going to.
Program ò tí ì bẹ̀rẹ̀ tí incident ti ṣẹlẹ̀, ṣé wọn ò gbẹ́jọ́ ni?
Òun náà ni mò ń bọ̀ wá. Ó yà mí lẹ́nu fún wọn.
She announced 10 o'clock láàárọ̀, àwọn fẹ́ ṣe fun fair. Ṣé fun fair wá jẹ́ nǹkan tó ń ṣe ń ṣe fáwọn ọmọ kékeré ládùúgbò ni? Káàkiri káàkiri, àwọn radio stations kankan ń ṣe, àwọn TV stations kankan ń ṣe fun fair fáwọn ọmọ kékeré. Wọ́n announce 10 o'clock, 10 o'clock, 10, aago 10. Kí ló prompt ìwọ tó lọ síbẹ̀ láago 2, ọ̀ ìwọ tó lọ sùn bẹ̀ mọ́jú? Kí ni nǹkan tó ní ní mind tó fi lọ sùn venue tó ti fẹ́ ṣe fun fair fọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré, get together party tó lọ sùn bẹ̀ mọ́jú?
Ọmọ lọ
Ìwọ tó tún sùn bẹ̀ mọ́jú, kí ló ń wá kiri tó fi lọ síbẹ̀ ní 4:30, 5 o'clock?
Ìyá kan kó ọmọ mẹ́fà lọ síbẹ̀, méjì mẹ́rin kú nínú ọmọ mẹ́fà tó kú lọ.
Fun fair. Can you imagine? Can you imagine?
I'm sure pé I'm sure pé kì í ṣọmọ ẹ̀kọ́ ló kó lọ, kì í ṣọmọ ẹnìkan kọ́ ló kó lọ.
Fun fair. Even àwọn fun fair míì wà. Ṣebí Nàìjíríà la wà? Kí ló fi mọ̀ wá mọ́ African time? Tó bá pè nǹkan ní 11 o'clock, àwọn èèyàn ṣẹlẹ̀ máa débẹ̀ ní 12 o'clock, 1 o'clock ni tó bá pè nǹkan ní 11 o'clock. Me and you know that ní Africa yìí.
Onílé
So kí làwọn wá lọ síbẹ̀ 4 hours, 5 hours before the event?
Onílé, I'm sorry. I'm sorry to say this.
Ṣé kò yẹ kí wọ́n kó, ó yẹ kí wọ́n kó àwọn ìyá ọmọ yẹn gan, àwọn òbí yẹn gan yẹ kó
It's because of level of poverty, level of hunger.
Ṣe wà yẹn, ẹ má bínú o, wọ́n ní mission.
It's because of level of hunger in town. And then come to think of it, Ibadan people,
Sir, Prince Labi, no sir. Prince Labi, no sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tẹ́bí bá ń pààyàn lóòótọ́, mo mọ bó ṣe ń ṣèyàn o. Ebi ti pa mí rí, tára mi ń gbọ̀n gan o. Mo mọ bó ṣe ń ṣèyàn o. Bó ṣe yẹn ní kíyàn má ní ọpọlọ ni. Ìyẹn ló ní pé ẹ sà, ebi yẹn ò ṣe, ebi yẹn ò ṣe.
Hold on, hold on, Onílé, Onílé, hold on, please, hold on, please.
Okay, sir. Okay, sir.
You know, most of these people, they are not well, they are not inclined, they are not educated. You understand what I'm saying? So they don't reason the way you are reasoning, even if you are hungry. Because you are a learner, you understand, if you are hungry, you know how to comport yourself. You see these people, eh? Tó máa ní wọ́n fẹ́ gba agolo rice kan ní ọjọ́, tó máa ń gbé ní toll gate, tó máa ń gbé ní toll gate, eh? Wọ́n á ti torí agolo rice kan, wọ́n máa rìn lọ sí ọjọ́ láti lọ gba agolo rice kan. You understand what I'm saying? That's their thinking mentality of àǹjọ̀fẹ́ ẹsẹ̀ girigiri nílé àǹjọ̀fẹ́. Àǹjọ̀fẹ́ kú tán, a ọ̀rẹ́ nìkan, erin kú mọ̀gúdú fi jẹ, ẹ̀fọn kú mọ̀gúdú fi jẹ, mọ̀gúdú ti wá kú báyìí sí báyìí, a ọ̀rẹ́ ni tó jẹ mọ́ now sí báyìí. The person that wanted to help now has been in trouble now. Instead of them to say, okay, is their fault for going there before the time. You ought to be there by 10 a.m. Security supposed to be there by 8 a.m. But you are there at 4 time, 4:30. Ẹ ti ń ju ọmọ gba orí fence. Ẹ ro ṣé ní Nàìjíríà, a kì í ro security ara wa, a kì í ro pé this thing can, we are endangering ourselves. We don't have that thinking mentality of saying, okay, you are going somewhere, you have to take precaution, you have to follow due process, don't jump protocol. You understand what I'm saying? Every one of us want to be there at the same time. Every one of us want to get that thing at the same time. That's why tẹ́ bá rí tó bá jẹ́ bread gan lásán náà ń pín láàrin títì, ẹ rí gbogbo wọn ló máa ṣubú at once pé èmi náà fẹ́ gba tèmi, èmi náà fẹ́ gba tèmi. Are you getting me now? So that mentality is what is affecting us. It's really affecting us because we don't have good system. That is what leads us to where we are today. There is no system tó máa ṣàlàyé pé, okay, tí èèyàn 100 bá fẹ́ gba nǹkan, ẹ gbúdọ̀ wà online so that wípé kíní yẹn máa tó ọwọ́ oníkálukú one after the other. But you see, in Nigeria, téèyàn 100 bá fẹ́ gba nǹkan, ẹ understand, èèyàn 75 ń bẹ̀, á ti tún pe ẹlòmíì, á ti tún pe ẹlòmíì nínú ilé pé má bọ̀, má bọ̀, má bọ̀, wọ́n ń pè nǹkan ọ̀fẹ́, wọ́n ń pè nǹkan ọ̀fẹ́ bí becoming. So the greediness that we have towards free gift is what is affecting us. We are too greedy and nǹkan ọ̀fẹ́, àkínfẹ́ gbọ́ nǹkan ọ̀fẹ́ sétí. So even tó fi dé ara politician, you understand what I'm saying, tó máa ń pè nǹkan ọ̀fẹ́, àwọn èèyàn fẹ́ mọ̀ bóyá ẹnì yẹn ti ṣe Nàìjíríà ní burúkú tẹ́lẹ̀, àbí ẹnì yẹn ò rí ti Nàìjíríà rò, àbí.
Labi o, Prince Labi, ẹ wo fídíò kan tó ń trend sí, ẹ lọ wo èrò níwájú ilé bàbá Tinubu ní Bourdillon, torí pé bàbá Tinubu wálé ọdún lásán.
Sir. Sir.
Ẹ lọ wo àwọn èrò tó wà wájú ta.
Tí wọ́n ń sùn níbẹ̀, tó ń jí ń bẹ̀, tó ń sùn bẹ̀ mọ́jú àárọ̀ yìí ni wọ́n send fídíò yẹn sí mi.
Imagine. It has
Uncle Lati, kò wá ń ṣe Nàìjíríà nìkan.
Prince Labi, wọ́n ní breaking news kan lọ lọ́wọ́ báyìí wípé big protest ní gate àti Agodi over detention of Oriyomi and Olori Naomi.
Better.
Wọ́n náà bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ protest láàárọ̀ yìí báyìí, which is better too, sir, which is better.
Honestly, the organizer has no ká ní pé Event yẹn, sir, ká ní event yẹn, ká ní stampede yẹn ṣẹlẹ̀ during the program or after the program, they need to hold the organizer responsible.
Ẹ jọ̀ọ́ sir, Prince Labi, ẹ má bínú, sir.
You understand what I'm saying? But the stampede happened before, so it shows that the people went there before they even started the program. Ẹ ṣe rí ọlọ́mọ ọlọ́kọ́lọ́n ṣàánú wa ni.
I'm really sorry o.
Gbàgbé ni.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí.
People don't always think of what you are doing.
Prince Labi, ẹ má bínú sir. Madam F, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, ẹ má bínú mà. Please let me quickly announce, ẹ jẹ́ n tún announce eléyìí lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, Gurexi ló wà láàrin wa lókè yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow account wọn. Gurexi ló wà láàrin wa yìí. Ẹ bá wa follow account yẹn. Account wọn tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti hack ẹ̀, wọ́n ti hack ẹ̀. And ẹ jọ̀ọ́, gbogbo àwọn news tó ń gbé kiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Gurexi ààrẹ ẹ̀yà wọn dọ́gbọ́n gbowó ni, I as your son lórí platform yìí, mo ń confirm ẹ̀ fún yín wípé irọ́ ni gbogbo news yẹn. Mo confirm wípé ara Gurexi ò yá, ó dẹ̀ pọ̀ gan. So please follow this account and you can contact him if you want to do that. Thank you.
Alright, ẹ jẹ́ kí n sáré.
Let's go on, ma.
Yeah, ẹ jẹ́ kí n sáré sọ submission mi torí I want to go and learn how to ride a bike. So yeah, onílé má dá sọ̀rọ̀ mi, má jẹ́ ká jà. Ọmọ mi ń gbé mi já, mo fẹ́ lọ learn how to ride a bike. So
Èmi kọ́ ni mo sọ̀rọ̀, bọ̀dá láti ló sọ̀rọ̀, ṣùgbọ́n kọ́ ìyèmí náà lẹ́nu pẹ̀ jẹ̀fẹ́ kọ́kadà báyìí ni mà.
Uncle Lati, ẹ má rí sí mi o. Mi ṣe àti 70. That is just my passion. I want to learn how to ride a bike.
Ó ti yá jù ni mo sọ, ẹ ti tètè fẹ́ bẹ̀rẹ̀ jù.
Mo ti try láti about bíi 20 years ago. Mo sá ní ìgbà tí mo lọ Hackney Council ló kọ́ ní ká wá ṣe lọ́fẹ̀ẹ́. Mo dẹ̀ lọ ní the first day, the second day, mo dẹ̀ ń rí pọ̀ wọn kan within 30 minutes wọ́n ti ń ride the bike. Èmi nìkan ni mi lè move. Ojú wa tì mí, mi wá lọ mọ́.
Àwọn ọmọ yín méjì ni mo kọ́ ní bike lẹ́sẹ̀kẹsẹ̀.
Exactly, it's true, it's true. Within 30 minutes, àwọn èèyàn àwọn, yeah, wọ́n ti máa ride ẹ̀, but èmi, ẹ mọ̀, it's just the fear. Kò easy at all. Ó dàbí pé ó difficult fún mi ju mọ́tò wíwà lọ́gùn.
All right.
Anyway, ẹ jẹ́ kí n sáré contribute kí n dẹ̀ máa lọ. Yeah, ṣé rí, to be realistic, mi ì mọ̀ bóyá wọ́n wá ti ń push in tí wọ́n ń ṣe yìí further ni, but the organizer needs to be held responsible, whether after or no or before. Ibẹ̀ yẹn needs to be guided. Ó ti yẹ kán lọ ṣe research wọn. Is the venue big enough? Is it safe enough? Is there enough security? Kán rí pé àwọn èèyàn wọn ò wá before time. Mo sorry, wọ́n lè ti push ẹ̀ fà o. Then tí Mr. Oríyọmí tó tún wà níbẹ̀, ṣé bí DJ lásán ni ọlọ́pàá èwo ń tèpè, èwo náà tún fi arrest títí ẹ̀? Ṣé is he part of the organizer? No, but the organizer.
Ẹ bẹ̀ tó bá máa Tó bá máa wà held responsible fún nǹkan tó ṣẹlẹ̀. Ṣé kán tí wọ́n máa lé wa náà, kán tí wọ́n mọ́lé lọ́ máa fi.
No. No, irọ́.
Ẹjọ, ẹjọ máa ẹjọ máa Ṣé ìyá tó gbọ́mọ ẹ̀gbọ́n orí fence, ìyá tó gbọ́mọ ẹ̀gbọ́n orí fence, ẹ̀ organizer náà ló ní kó gbọ́mọ ẹ̀gbọ́n orí fence kó má gba ẹnu ọ̀nà?
Yẹ kán tì wọ́n mọ́lé. That is why the security needs to be tight, especially when you inviting a lot of people. The organizer needs to be held responsible.
In the middle of the night, ma, come to think of it, it began in the middle of the night. In the middle of the night.
Well, mi mọ ti middle of the night, but starting from ìjọ láàárọ̀ ọjọ́ yẹn ló ti yẹ káwọn èèyàn pọ̀ níbẹ̀.
Not in the morning. The incident ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, not in the morning. It has, ó ti bẹ̀rẹ̀ láti bí 4:30. Four thirty náà ti ń gbọ́mọ gorí fence.
Èmi ò dẹ̀ rò pé ó yẹ kán tì wọ́n mọ́lé.
Prince Labi.
Ó yẹ kán pè wọ́n.
Prince Labi.
Yeah.
Prince Labi, can you hold on, sir?
Kò yẹ kán tì wọ́n mọ́lé.
Prince Labi, can you hold on, sir? Mommy F, can I ask you this question, ma?
Why not?
Please.
Yeah.
Let's assume you are the organizer of that program, ma.
Yes.
And you are having it on that day.
Yeah.
And you announce 10 o'clock as a kickoff to that event.
Yeah. Yeah.
Like, when did you expect the security guards that you hired, like